Nasamu padà.
Masha Allah.
Ọlọ́run ní báyìí náà ní máa lọ́wọ́.
Àmín.
Àmín.
Ìmáàmù wa mi sàláàtì, ìmáàmù ilé oníyọ̀, nínú àwọn àgbàlódà àwọn àgbàlódà.
Àwọn náà tí dàgbà.
Àgbàlódà wọn náà.
Allahu Akbar.
Ọlọ́mọ sàdé yìí náà dàgbà mẹ́.
Àmín.
Àmín. Àmín.
Mùkádàmù wa ti olúwa sí Khalifa. Àgbàdàmù náà ìdàgbà.
Kí dàgbà.
Masha Allah.
Lọ́gbọ̀n náà dàgbà.
Àmín.
Akọ́wá ní senior ní àwọn tágbà dà.
Ta ni rí?
Ní àwọn ẹni senior gbogbo yín.
Alhamdulillah.
Ní àwọn tágbà dà tí ò tí ì dàgbà.
Ọlọ́run mọ́sá yọ̀ǹda kẹ́yìn náà dàgbà. Bẹ́ẹ̀ni ọba ti ẹ̀gùn rárá ká mọ́lẹ́jì 450.
Alright.
Bẹ́ẹ̀ bá kú gbà náà, á ṣèwádìí tọpa yín lẹ́yìn 450 yẹn.
Ọlọ́wà nínú.
Á ọlọ́wà yẹn nínú.
Alright.
Awádìí ẹ̀wò.
Á wádìí ẹ̀. Kí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ lásìkò?
Èmi àwọn tágbà dà. Bàbá Mọ̀kádàmọ̀ gbọ̀ Kwara State. Àgbà làwọn.
Bẹ́ẹ̀ni.
Àgbà gidi. Àwọn síbẹ̀síbẹ̀ ọlọ́jọ́ wọn tó bá wà jìnnà sí dáadáa.
Àmín.
Allahumma àmín.
Bàbá wa Ìmáàmù Gàmbàrí.
Alamallahu hayatahu.
Àbísọ̀ Allah.
Àgbàdà wọn náà.
Àwọn náà ò tí ì dàgbà.
Senior làwọn náà jẹ́ náà wọn tágbà dá.
Allah.
Ọlọ́run jẹ́ bàbá náà dàgbà.
Àmín.
Ẹ bá sáré fọ́gà mi tóbi Ọlọ́run.
Àmín.
Ìjókòó ìnírọ̀lẹ́ yìí, ọ̀gá mi náà ìbá ti wá wá sí i.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Gàmbàrí náà ìbá ti wá.
Bẹ́ẹ̀ni.
Bàdágìrì mọ̀ wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ti pè mí nìkan yálà bí ṣe dákun.
Ní ẹ dákun o.
Gbogbo ọ̀nà ní kí n fi wáyè láti wá fúgàmù yẹn. Kọ́dà wọ́n fẹ́ kí n wá tàárọ̀ ní wọn ẹ̀yẹ̀ dá gbogbo tàárọ̀.
Ẹyẹ yóò sinmi láàárọ̀.
Ọlọ́run ní pa dáadáa wọn jẹ́ o.
Àmín.
Halifa wa fún bàbá wa tí atọ̀nìwọ̀n jókòó yìí, Sheikh
Misbahuddin.
bàbá wa almarhum Sheikh Ahmad Tijani.
Ok. Bàbá ni wọ́n lọ.
Àbí?
Ó kọ bàbá tán lọ nù.
Tí bàbá wa Misbahudeen jẹ́ khalifa fún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Imamul Ma'rifa. Allahu Akbar.
Masha Allah.
Ọlọ́run bá sọ yẹ́ sọ dáadáa.
Àmín.
Àmín.
Ẹ bá sàmì fún wọn tóbi Ọlọ́run.
Àmín.
Ọlọ́run má tòun dábàá mi.
Àmín.
Ọlọ́run afa ló dọ̀ Ọlọ́run.
Àmín.
Àyíké Ọlọ́run láti má tó gbóná máa yé o.
Àmín ya Allah.
Ọlọ́run má tó gbóná máa yé o.
Àmín.
Ọba àwọn ọlọ́kọ́ bàbá yìí náà lọ́wọ́ mẹ́.
Àmín. Àmín. Àmín.
Àbí tí àyíwá kí gbogbo bàbá bí èmi náà.
Bàbá bí èmi náà, bàbá bí èmi náà.
Gbogbo ọmọ lókùnrin, àwọn ọmọ olókùn lóbìnrin.
Bàbá lèmi náà.
Gbogbo yín la kí ẹ̀rí báyìí bàbá sunkún.
Allahumma àmín.
Àwa kí gbogbo ilé wa níyìn, ilé tẹ̀lé nù àkíwọ̀n ilé wa ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ilé wa ni. Tèmi náà jẹ́ kẹ́lẹ́ ọmọ ilé tẹ̀lé nù.
Insha Allah.
Tẹ́lẹ̀ kan ò sì ní mi yọ kúrò ní ọmọ ilé.
Ẹ ṣe ń yọ náà.
Tí sàrí mẹ́ta bá fẹ́ jiyàn kí n pìtàn fún ọ̀tẹ̀ tó bẹ́ẹ̀ ìwọ jiyàn ìwọ takò mí.
Náà. Kó tí àwọn ọmọ níbo jíyan níbo.
Ìyá wa síbẹ̀ kọ́
Bó ti rí nù sẹ́.
ọmọ inú ilé lèmi náà mo bọ́ ká gbogbo tó wù mí ni.
Bẹ́ẹ̀ni. Ńlọ bá kù ṣe.
Ọlọ́run nígbà ní tèmi nù mí láíláí.
Àmín.
Ilé ìbáńdáwá kí ilé wa ní.
Masha Allah.
Ilé wa ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jọ́ bàjẹ́.
Àmín.
Ilé agbíjẹ tàbí sílé sanni ní ilé wa ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jọ́ bàjẹ́.
Àmín.
Akẹ́kọ̀ọ́ Iyas àlùbáríkà yóò pọ̀ sí pẹ̀lú gbọ́rọ̀.
Àmín.
Àmín.
Ó kí pòfẹ́sọ̀ wa ní àyín náà, pòfẹ́sọ̀ wa bíjan, pòfẹ́sọ̀ wa sanni ní yìí náà.
Masha Allah.
Ọlọ́run ní jọ́ wọ́n dàgbò.
Àmín.
Ilé wa lóde òkì ilé wa ní.
Bẹ́ẹ̀ni.
Ilé mùkádàmù ní àyè ilé wa ní.
Bẹ́ẹ̀ni.
Ilé àyè fún báyà. Dé makaranta lọ.
Bẹ́ẹ̀ni. Ilé wa ni.
Ilé wa gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ ilé mímásà náà ilé wa ni.
Ó ti rí nù.
Ọlọ́run ní jẹ́ bí kẹ̀kẹ́ wọ́n bàjẹ́ mẹ́.
Àmín.
Àmín.
Mujahid mo kí wọn náà. Ọmọ olókùnrin náà.
Ọmọ olókùnrin.
Ọlọ́run kára fún àlùbáríkà fún wọn.
Àmín.
Àmín.
Àwọn bọ́ọ̀dà wa Sàkàríyà, Allahu Akbar. Bọ́ọ̀dà wa Sàkàríyà wọ́n ti lọ ti lé lábì Abila àti àbúrò Ibrahim táwọn sí àdókù ọ̀tá wọn náà. Ẹ̀yin ìyá wa látẹ̀kọ́ kí abáàgbàgbà yìí kó bọ́ sẹ́yìn àwọn kàkàkí bẹ́ẹ̀ wọ́n fẹ́ dáwọn gbàgbà lójú.
Gbogbo yín ẹ̀rí lálàsí pẹ̀lú ìgbìmọ̀ náà.
Àmín.
Alájà Abdulrasaki tó wà ní Kwasu, àwọn náà ló tún pòfẹ́sọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n láwọn ará tó
Àwọn náà kọ ọkọ̀ àwọn tó kọ́ àwọn alákòókò náà bẹ́ẹ̀ ní Allahu Akbar.
Wọ́n bẹ ní.
Gbogbo ẹ̀yin jẹ́ wà láti kú tọ́ ní gbogbo yín mọ̀ kí ìpadà sáyé Ọlọ́run ní yóò sọ̀rọ̀.
Alhamdulillah. Àmín, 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 àmín ya Allah.
Fún àwọn ọ̀dọ́. Ọ̀nà àmín mẹ́ta. Ya Allah. Ẹ́ lẹ́jẹ̀ máa. Ókè ọ̀dà Ọlọ́run sì ń rò pẹ̀lú gbòòrò Ọlọ́run. Àmọ́ wá tara tí wọ́n ń wọ́n wáyé kí gbogbo ẹ̀yin máa lùbáríkà ládùúgbò wà níyì. Gbogbo ẹ̀yin bọ́dà wa, gbogbo ẹ̀yin àbúrò wa, ẹ̀yin sísítà wa.
Ẹ̀yin ọmọ tá
Ẹ̀yin tẹ̀ tí kọjá pé ìyàwó alẹ́ lẹ́yìn náà ẹ̀yin náà.
Ẹ̀yin ọmọ tá a bí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alájí àgbà wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágége wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlagbà jì wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfàgbà ṣíwà límì, àfàgbà bígọ́rẹ̀, àfàgbà tájùlì àdábì, àfàgbà tájùlì mọ́mílì, àfàgbà tájùlì àrífínà, àfàgbà tájùlì mọ́tẹ̀kínà, bàbá jẹ́tẹ̀jọ́ dára sùbíàlù sọ̀rọ̀ bàbá tó kò béèrè, bàbá ní àlìkálí àgbà, bàbá wa ẹlẹ́tẹ̀ẹ̀ta, bàbá wa ní ọlọ́rọ̀, bàbá ní alásà, bàbá ní aláta, bàbá ní ojúde, bàbá wa gbàmọ̀tẹ́ní, bàbá gbàmí mọ́sà, bàbá nsoro, bàbá gbàtẹ́nímù, bàbá gbàdòdó, bàbá gbà kókó gàràtú nà fókó gàràtú, bàbá gbà mọ́mọ́ àdínì, bàbá gbà lókè súnà, bàbá gbà wọlé ọlá, afáàdì ayò rẹ̀, bàbá àgbà tákùtì, bàbá lè máyàkí, bàbá àgbà olúkadé, bàbá àgbà gbàgìdọ́mà, bàbá sàkámà, bàbá àgbà lápọ̀ kájí, bàbá àgbà oníwàsí àgbáyé, bàbá àgbà balẹ̀ ìlà, bàbá àgbà lè gèrè, afálàbí oríkìjìpá, afọ olóṣùn, afọ òde bàbá àta, bàbá olùkòdó, bàbá wa tẹ́rẹ́, basawu àdáńgbá, alábìdó òkèlè, bàbá wa ẹlẹ́ni, bàbá di ayò rẹ̀,
Rahimahumullah. Rahimahumullah. Rahimahumullah.
afa lókè pàkátà, bàbá ilé arúgbó, afẹ́ ẹlẹ́hàá, bàbá wọn wá sí níta mẹ́rin, bàbá àgbà ní ológun yìí, bàbá àgbà láàyà, bàbá wa àgbà fáwù, afá sàláàtì, káàtìbí àti kùtìbí, afá àgáka, bàbá wa dẹ̀mbọ́, bàbá kéwìyẹmí lórílé, ọláwùmí orílé, bàbá àgbà, bàbá àgbà lámúlẹ́gùn, bàbá àgbà ṣùgbùlóòlù, bàbá àgbà ọlọ́rẹ, bàbá àgbà oníyẹbí, bàbá àgbà láyédé, bàbá àgbà bàásùlù, bàbá àgbà ń sàlẹ̀ kùtù, sàlẹ̀ jẹ̀rà, sàlẹ̀ Àkànní, sàlẹ̀ àsìsàlẹ̀ kókó, sàlẹ̀ gbóníyàn, bàbá àgbà gbọdọ̀fù, sọ́tàfù, màlẹ́fù, kótìjẹfù ní wọn kó fi ìlú gbogbo pátá wọn ti lọ́dọ̀ rẹ.
Rahimahumullah. Rahimahumullah.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ni ó fi wọ́n Sàtíà dákúmọ́ bàṣẹ wọn jẹ́ ọ̀kan làjẹ́ nínú iṣẹ́ wọn.
Ni ó fi wọ́n sí.
Fàálù ni máa yùrídú. Ìtọ́bọ̀ wọ̀lúwà lọ́lọ́run ó ṣe. Tó bá Olúwa mi, àbẹ̀dá nínú. Wọ́n sì wọ Olúwa mi, àbẹ̀dá nú jẹ́. Tóníjà láàárín wà ní kìrọ́mí. Àlè ńlá máa wùlà tó kéde lẹ̀. Màdà wàhálà sí wa lágbàdá.
Òró lẹ́sàn,
Ìkà náà lẹ́sàn-án.
ìkà lẹ́sàn,
Oore náà lẹ́sàn-án.
ẹni tí ń ṣe kà.
Kó fi kà sílẹ̀, ẹni sọ̀rọ̀ kó bí a ṣe lọ. Ẹ̀sán ké, àṣà lórí ọmọ.
Owó dára,
Ìwà náà dára.
ìwà dára,
Owó náà dára.
ẹni bá ní owó tí ò sì lè wá.
Kàmáàbù ẹ̀ẹ́dì, báàbù lẹ́dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó. Ó múra sí ìwà kó bí a ṣe lọ. Ó pẹ̀ bóyá ara láyé ọmọ. Ilé ayé kì í ṣayé ogun. Ọmọdàmà ló ṣayé dògún. Ọlọ́run kẹ́dọ̀gbò àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò ní. Torí pé Ní máa ní lákìní máa ní. Àkíní máa ní lárí ní máa ní. Ṣéwú ká máa ní láyé máa wá mọ̀. Sàtì àdákùn máa gbà wá lára wọn. Fàkálù lè máa yòrí dùn. Nítorí bá Olúwa, wọn náà ó ṣe. Kò bá Olúwa mi, àbẹ̀dá nínú. Ó sì wọ Olúwa mi, àbẹ̀dá nú jẹ́. Sọ́nìkà láàrin wá nínú. Àlìhùlà máa hùlà tó kéde rẹ̀. Màdà wàhálà sí wa lágbàdá. Hùlà máa hùlà tó kéde rẹ̀. Màdà wàhálà sí wa lágbàdá.
Nínú wọn náà ní nǹkan àwọn àbá ni wọ́n ní ọ̀tún òkè ọ̀tún bẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run, ẹ̀yà bẹ́ẹ̀ mọ̀kànbalẹ̀ jásùn obìnrin ìbí Ọlọ́run ojú tẹ̀ yóò ní ìbàjẹ́, Ọlọ́run ikú bá wọn fà.
Àmín.
Ẹ̀yà bá gbé lọ́ba dá tẹ̀lé òsì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Ọlọ́run ṣàjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Balógun orí.
Kọ́lé wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí, ta ló mú oore?
Bàbá wa Sheikh Ahmed Tijani látòrí wọn jókòó yìí. Àdìbà agbọ́rọ̀ yìí bàbá wa yìí púpọ̀.
Gan.
Ìmọ̀ wa jẹ́ kéré ìhú.
Bẹ́ẹ̀ni.
Tábà pẹ̀ sínú ìjókòó àwọn bàbá yìí.
Eré èèyàn wa wú àti dáhùn.
Bá èmi náà lọ bẹ̀ wọ́n lọ sórí ilé bẹ́ẹ̀.
Èmi náà gbọ́dọ̀ débẹ̀ kí n lọ fara kó àlùbáríkà.
Allahu akbar.
Ẹni ẹ pè wọ́n jókòó yìí. Ẹni wá sórí ilé. Ẹni ọ̀rọ̀ kàn tọ́ba sọ̀rọ̀ mi ìjókòó yìí ọwá sí ilé.
Ọwá soríire ni.
Wọ́n rẹ̀ ni ó jókòó lẹ̀ tí kàn sáámi. Ọwá jókòó mi ìjókòó bàbá yìí.
Ọwá soríire ni.
Ọláyé wá sí ilé.
Allahu akbar.
Ta ló mú oore?
Bàbá wa yìí pẹ̀lú bàbá tí àbá wa yìí tara wọn jáde. Bàbá ní sáwọn ẹnìkan ọ̀rá rẹ̀.
Allahu akbar.
Wọ́n bá pọ̀ bẹ́ẹ̀ wọ́n já lásìkò pẹ̀lú wọn. Nínú àwọn tí ń kó rírì bá ọmọ ọlọ́wọ́ ní bàbá yìí wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lọ́mọ yìí àwọn tó ti tara bàbá yìí sórí yìí.
Insha Allah.
Ẹ dákun ẹ tẹ́ ẹ sáwùú.
Alájà ẹ dákun, ẹ má jẹ́ ayọ̀ síra wa láì ilé la wa.
Ẹ jọ Orí Ọlọ́run. Ẹ jọ.
Ayọ̀ síra wa láò.
Ó ti lọ́jà rọ̀lẹ́.
Tọ̀.
Tọ́. Akramakum al-karim.
Kọ́dà ọ̀gá mi sọ fún mi.
Pé
Bàbá mú gàgàrí.
Náà.
Akramakumullah.
Báwọn jẹ ìmáàmù lẹ́kọ̀ọ́. Bàbá ní sábà ni wọ́n sì sábà bí táwọn fi di ìmáàmù lọ́dọ̀ bàbá tó bí.
Allah. Bàbá níṣẹ́ rí lẹ̀ gan.
Ọ̀pọ̀.
Ó pọ̀ ó pọ̀.
Àti bàbá tó bí àti bàbá ní sábà wọ́n nípa ní ayé ọ̀gá bàbá gbóngàbà.
Allahu akbar.
Tí wọ́n lágbọ́ àìmọ̀ èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ àtàrà bàbá yìí sórí rẹ̀. Ìyá yìí ee má lọ. Ànábì Muhammad
Sallallahu alayhi.
Nínú àwọn ìlú ọ̀rọ̀ Ànábì.
Na'am.
Ànábì ní wa khayrun nas man taraka al-jawab.
Man yawm. Allah sallallahu alayhi wa sallam.
Wa khayrun nas man taraka al-jawab.
Èyí tí fi ń dànù èèyàn. Lẹ́ni ó fèsì ilẹ̀.
Bàbá ní bàbá yìí gbá yìí wọ́n sí. Bàbá lè fọ́ sọ̀yà pé wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ebọ́ kan là ń wí tàbí ìdákẹ́ yìí.
Masha Allah.
Kálukú náà máa wá ro tiẹ̀ lọ bẹ́ẹ̀.
Bàbá yìí
Bàbá.
Hayakumullah.
Product ọlọ́ọ̀ni gbogbo wa yìí. Ọ́ produce kálukú bó ti wù.
Bó ti wu Ọlọ́run.
Ọlọ́run á gbé bàbá tí ń kalẹ̀. Wọ́n máa jẹ́ distributor ní àwọn producer. Ọlọ́run jẹ́ producer, bàbá yìí wọ́n jẹ́ distributor.
Masha Allah. Okay.
Ẹni tọ́nà bá fẹ́ pòdúsì pé lágbájá kọ́ fẹ́ pòdúsì ẹni olóríire.
Yóò wá fi rán bàbá tí.
Yóò wá sọ nígbà bàbá tó bí àwọn àdìsí kò tó ẹ̀ délé rí.
Allahu Akbar.
الله أكبر.
Bàbá yìí ẹ̀yà ọmọ yìí tẹ́ jẹ́ látara bàbá yìí. Bàbá yìí dúpẹ́ kò sì kí kú ní ìdí.
Alhamdulillah.
Ẹ lọ́ba bàbá láti lọ́pẹ́ kópa alhamdulillah.
Alhamdulillah.
Ẹ ọmọ olókùn kan fúnra yẹ ọ̀pọ̀lọpọ̀ yẹ àfáà ńlá mi.
Afá ńlá ńlá bẹ̀rẹ̀.
Ìmáàmù ìmọ̀ àrífà ní.
Bẹ́ẹ̀ni.
Akàtúmọ̀ àyà kan sí méjì.
Wọ́n ti tó káké
Ayé dá wọn tó torí bàbá yín wá bí lẹ́kọ̀ọ́.
Tí kálukọ́ máa rí nǹkan mú lọ lé.
Ẹ̀kọ́ máa nínú rẹ̀.
Take away nu.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sá kíyèsí òkú bẹ́ẹ̀ tó dùkú.
بسم الله الرحمن الرحيم.
Ẹ gbogbo ẹ̀yin obìnrin dábẹ̀ẹ́ kíyèsí.
وبه نستعين. رب زدني علما.
Kí lá kíyèsí lára yín bẹ́ẹ̀ tó dùkú ẹ̀yin obìnrin?
Kí lẹ́ kíyèsí?
Ẹ bá ń kíyèsí òwe àwọn àgbàlagbà.
Bó wọ́n pa á.
Wọ́n ní kò sí bá ti kó yẹn nígbà ní kẹrin mi.
Ìyá yín ò ní géètì ẹran ọ̀sà wọnú wa.
Ẹ bá sáwà rí tọ́ ẹgbẹ́ ẹran ní tí ẹ bá séèyàn. Ẹni máa ń rojọ́ mi wá.
Bẹ́ẹ̀ bá lè dá alákẹ́ ní ọmọ lọ lé kó sì rántí gbóúnjẹ tó gbé lẹ̀kẹ́ ẹran ọmọ jẹ. Bẹ́ẹ̀ni, tìrọ̀lẹ́ tí ó gbé lọ lé.
Ó ti wà lọ́dọ̀
Ó ti wà lọ́dọ̀ rẹ̀, ó jẹ tàárọ̀, ó jẹ tọ̀sán, ó sì gbé tìrọ̀lẹ́ kalẹ̀.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Afá àtọ́gà.
À ń sọ́lọ́ wọn bá yín.
Yusuf Bihu. Kálímà yìí.
Náà.
Ọlọ́run lò lójú ọ̀nà fíìlì mẹ́tẹ̀ẹ̀ta.
Allah.
نعم.
Ó lò ní máa dí.
Ẹni.
Ó lò ní amúrù.
Ó di méjì.
Ó lò ní mọ̀dọ́rì.
Allahu Akbar.
أكرمكم الكريم.
Ètò lò ní máa dí ẹ máa kọ́ sàbáhà lillah. Ó wà ní Kùránì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
طيب.
Ètò lò mọ̀dọ́rì lẹ́ẹ̀ máa gbọ́ yusabbihu lillah.
ما شاء الله.
Ó wà ní Kùránì. Ètò lò ní amúrù ní sabbihi sabbihi isma rabbikal a'la.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Kí ló ní tọ́lọ̀ fi lo mẹ́tẹ̀ẹ̀ta?
Kí ló fà á?
Ní Al-Kùránì. Kí ló ní tó lo mẹ́tẹ̀ẹ̀ta? Alákọ̀ọ́kọ́ fún gbogbo àwọn tí nǹkan bá jọ lójú rí.
Tí wọ́n kan wọ́n pàtàkì nǹkan.
Àfá tí nǹkan ti jọ wọ́n lójú rí.
Bàbá Tí wọ́n bàbà rẹ̀ lẹ́mìí ara wọn.
Wọ́n fi ṣe báyìí. Ọjọ́ wọn lójú bá fi ṣe báyìí.
Wọ́n fi ṣe fáàrí.
Àwọn ọmọ mi ni.
Àwọn olè má ṣe láìláì.
Mo ṣe ní 25 years tí ìjáde wo sánmọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Oh.
Iye láìláì àfihàn láti wo ṣe fún 25 years. Yóò sọ̀rọ̀ tírílíọ̀n.
Ẹ kú iṣẹ́.
Ọlọ́run ní sàbáhà. Sàbáhà. Wọ́n ti ṣe.
Wọ́n ti ṣe kọjá tí wọ́n ń sọ, ìbú wọ́n ṣe bẹ̀rẹ̀ ni.
Àbá yìí.
Bàbá.
Kò tó di àwọn kan ti ṣe.
Ntọ́ ṣe ṣàdúrà bẹ̀rẹ̀.
Àwọn kan ti ṣe. Níjọ́ tí wọ́n lọ parí àwọn kan ti ṣe.
Láwọn kan ti ṣe nígbà tó yàn kékura ní ìbẹ̀rẹ̀ lóde.
Àbá tó bẹ̀.
À ń sọ lọ́wọ́ bá yín jáde.
Àmín, àmín.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà.
Ọlọ́run ló ní mọ̀dọ́ rẹ̀.
Ayyakumullah.
Gbogbo ẹjọ́ mi ṣe bá àríta. Ah, lọ bẹ̀rẹ̀ ní o.
Ó jọkọ́ jẹ́. Àbúrú iṣẹ́ táwa yìí ti ṣe.
Bí n bá ṣe kẹba yìí, bá ti parí ẹni jáde sí àlójúmọ́ di sí ní ṣe.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ bí hu.
Ẹsẹ̀ ń bomi àlù àlá ni.
Àfá yìí.
Bàbá.
Bàbá àwọn dandan ń ṣe lọ́wọ́ ni. Wọ́n tó sí àwọn máa ṣe lọ.
Insha Allah.
La ilaha
Tiẹ̀ lọ́dún àwọn kan ṣe lọ gbére.
Tẹ́ ẹ gbé wa ní amúrú.
Na'am.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Àṣẹ tó fi yé pa. Gbogbo ẹni tí ó rò pé ni.
Táì.
Àtẹni tí ó rò pa bóun sàgbákò Ọlọ́run. Ó ní sẹ̀bí ọba dà fún ọ kí Sẹ̀bí
Kí ni? Bí ọba dà fún ọ, kí ni?
Sẹ̀bí ọba fà tó bá tóra wọn Sẹ̀bí bọ́ ọba ń fà tọ́rọ̀ ọba ti jọ lójú ọba ti já àbáwùlá.
Kí ni?
يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير.
All right. Àbáwọ̀ àbáwùlá yìí. Àwọn bàbá ń fa àgbà nù.
Kà ń pa Ọlọ́run.
Àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde láàrin wọn ọjà tó fi lọ bọ́lọ̀.
ما شاء الله.
Tí àṣẹ bẹ́ẹ̀ tọ́lọ̀ wọn ju ilẹ̀ bẹ́ẹ̀ yìí náà. Tí kálífọ́ọ̀nù tó ń gbà tí bàbá yóò tán àbí yóò mì àbí kò mì tí ọ̀wá mì nígbà wọn òwúwa kẹ́yìn wọ́n mì.
الله.
Bàbá atúkọ̀rọ̀ ilé ọba náà lọ.
Allah. Allah.
Àárín pẹ̀lú àwọn àdìgbà tí ó dàrú wọ́n lọ dàrú láíláí.
Àmín.
Lẹ́yìn ọmọ ẹ̀sìn náà látọ̀dọ̀ Ọlọ́run sí Ọlọ́run ló jọ sẹ́yìn.
Àmín.
Ọlọ́run kò ní wá lábẹ́ wò.
Àmín.
Láhàúlà wàlá
Illa billahi al-aliyyil azim.
Ta ló mú orí?
Ta ló mú oore tó
يسبح لله ما في السماوات وما في الأرض.
Àbá yìí. Ọlọ́run gbogbo ti bẹ́ẹ̀ ní sánmà méjì àti ilẹ̀ méjì. Wọ́n ń sàfùmí.
Wọ́n ń sàfọ̀mọ́ ẹ̀mí Ọlọ́run.
Wọ́n kí mi. Ó gbà ní wọ́n kí mi. Wọ́n kí mi. Ẹ̀ńtẹ́ ló kí mi lọ́nà wọn ò kí kò sí rẹ̀.
Ó ṣe rẹ̀ ní.
Àbá yìí.
Bàbá.
Ìrún gán kí rẹ̀ fọlọ́.
Wow.
Ìrún gán
Ń kí rẹ̀ fọlọ́run.
يا سبحان الله.
Wọ́n ń sàfùmọ́ Ọlọ́run. Wọ́n ń ṣe lọ.
ما في السماوات وما في الأرض.
Etí mi ní sánmà, etí òmí mẹ́, etí mi lẹ̀ láti etí òmí gbogbo ẹ̀ ní sàfọ̀mọ́ Ọlọ́run yányá.
له الملك.
Torí pé lọ́wọ́ òun ló ní ọlá, ń tẹ́ pè ní ọlá, Ọlọ́run ló ní.
وله الحمد. له الملك.
Ọlọ́run ló ní àṣẹ.
له الملك.
Òun ló ní agbára.
له الملك.
Òun ló ní owó.
له الملك.
Òun ló ní ipò.
له الملك.
Òun ló ní kọ́kùnrin ẹ̀kí lágbájá ọmọ ọ̀bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀, Ọlọ́run ló ní.
له الملك.
Wọ́n làwọn ilé ahámúdù.
وله الحمد وهو على كل شيء قدير. له الملك وله الحمد وهو على كل شيء قدير. هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير.
All right.
والله بما تعملون بصير. خلق السماوات والأرض بالحق وصوركم فأحسن صوركم وإليه المصير.
Bẹ́ẹ̀ni. Yes.
يعلم ما في السماوات والأرض ويعلم ما تسرون وما تعلنون والله عليم بذات الصدور.
Ọlọ́run sọ bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Làwọn múlíkù. Òun lọ́lá.
Tòun lọ́lá.
Bàbá yìí.
Bàbá kọ́ ọmọ bọ̀ kílẹ̀ ọmọ àárọ̀.
Làwọn múlíkù.
Ọlọ́run ní tòun ni.
Tiẹ̀ lówó. Làwọn múlíkù.
Tí ẹ láṣẹ.
Tiẹ̀ lágbára. Làwọn múlíkù tiẹ̀ láṣẹ.
Allahu Akbar.
Bàbá yìí.
وله الحمد.
Kọ́dà tiẹ̀ náà tó lẹ́yìn tiẹ̀ náà lọ́pẹ́. Tọ́lọ́ náà ni.
وله الحمد.
Mo ti wí.
وهو على كل شيء قدير.
Òun lọ lágbára gbogbo nǹkan lọ́lọ́, gbogbo nǹkan ló lè ṣe. Kò sí ntọ́lọ́wọ̀n kápẹ́ ẹ̀. Kò sí ntọ́lọ́wọ̀n kápá rẹ̀. Kò sí tí ò ní. Kò sí tí ò lè ṣe.
وهو على كل شيء قدير.
Àfá yìí.
هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن.
Àfá àtọ́jà.
Bàbá àṣẹ wọn bá yín.
تعملون بصير.
Huwa alladhi khalaqakum. Ọlọ́ni mi lọ́nà mo dá kálukú.
Èmi ni mo dá yín, èmi ni kírétọ̀.
Ẹni ọgbádùn ni mo dá.
Mo kíré ti ẹni tí ò gbádùn èmi mo dá.
Ẹni ó sì ọ̀sán lérí ni mo dá.
Ẹni ó ní làákàyè èmi Ọlọ́run bàbá.
Ẹni rí ẹ pé èmi mo dá.
Ẹni tí ò pé lérí èmi mo dá.
Ẹ làákàyè rẹ̀ sàn lẹ́yìn ẹsẹ̀ èmi mo dá.
Ẹni ọmọ àdúrà ṣe lágboolé èmi mo dá.
Ẹni tí máa ń ṣépè èmi mo dá.
Eléri ike àtọlọ́run rọ́bà èmi Ọlọ́run mo dá gbogbo.
هو الذي خلقكم
Òun Ọlọ́run òun dá kálukú yín.
فمنكم هو الذي خلقكم.
Ẹni ọ̀gá Ọlọ́run ló dá.
Ọlọ́run ló dá.
هو الذي خلقكم.
Ẹni ó kúrú Ọlọ́run ló dá.
هو الذي خلقكم.
Kàkí ànábì.
Bàbá ẹni ó sanra.
Ẹni ó sanra
Ọlọ́run ló dá.
هو الذي خلقكم.
Ẹni ọgbẹ dáadáa.
Bàbá àní a máa pè yẹn gbẹ mọ́.
Ok.
Báwa náà bá ẹgbẹ́ wílẹ̀ ní sí nǹkan dé, ẹ pẹ́ ni ó wọnú síra wọn.
هو الذي خلقكم.
Ẹni ọgbọ̀lú síra wọn.
Ọlọ́run ló dá.
Ọlọ́run ló dá.
هو الذي خلقكم.
Kàkí ànábì.
Àràsọ́ Ọlọ́run bá yín.
Ẹni tó wá sáyé. Ọwọ́ gbádùn láyé.
Ọwọ́ agbádùn láyé ń tiẹ̀ ni.
Ọlọ́run ló dá.
Ọlọ́run ló dá.
هو الذي خلقكم.
Ẹni wọ́n máa fi ṣayé.
Ẹni wọ́n mọ̀ fi sáyé.
Irinṣẹ́ tí wọ́n máa rán ká.
Ẹni wọ́n mọ̀ fi gbádùn.
Wọ́n máa lò ó.
Gbogbo ilé sùn táwọn máa kíbò sí ẹ létí géètì má gbàgbé o.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹni wọ́n máa fi sáyé.
Káì.
Kọ́nà ẹ̀rí àwọn ọmọbìnrin kan máa pa mí.
Àwọn
Àwọn wo nìyẹn?
Àbá àwọn wùlá.
Wọ́n dáhùn.
Dáhùn.
Àwọn obìnrin kan bẹ tẹ́ni wọ́n máa pa mí.
Ẹ̀rí wọ́n gbọ́dọ̀ pààyàn àwọn wo nínú wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ó lè mọ́kọ wá.
Bóò ní kúdí lọ́mọkọ wá.
Wọ́n wá pè fúnra wọn.
Wá ní Náà.
Kúdí. Ta ní lọ?
Rasaki ni.
Bóun náà wà.
Ní kíni kí ẹnu tẹ́ ń tẹ́mi ń tẹ́sì lọ́wọ́.
Ń tẹ̀sí ẹ̀.
Ọ̀ ń tẹ́sì Rasaki àbí Rasaki ń tẹ́sì ẹ?
Àbúrò yìí.
Bàbá.
Ó fi ọ́ gbádùn.
Èyí fi ọ́ gbádùn.
Ó tó lè mú oṣù ní nàdá.
No, àlájẹ mi ń tẹ́sì wọn lọ́wọ́ ni.
Ọtọ́ márùn-ún báwọn.
Lérí tẹ́sì lọ́nà Ẹ̀ ládàáwó nígbà tí èdè ní ọkọ̀ ó ti di táyà tí ń yọdún.
Ní tẹ́sì wọn wò lọ́wọ́ ni.
Bàbá.
Ọ̀tẹ́sì wọn wò
Ní tẹ́sì wọn wò lọ́wọ́ ìwọ tí wọ́n ń tẹ́sì.
Àbá yìí.
Bàbá.
Ẹni wọ́n fi ń gbádùn láyé. Ọlọ́run ló dá.
Ọlọ́run ló dá.
Huwa alladhi khalaqakum.
Ẹni ayé ó sì máa ṣe. Ọwọ́ bọ́ náà àgbákò
Àtúpọ́nù mi. Ọlọ́run náà ló dá.
Èmi Ọlọ́run náà mọ̀ dá.
Huwa alladhi khalaqakum.
Ẹ bá wo apá yà yín dáadáa.
Apá ìyà yìí.
Àwọn ilé wọn ẹ̀dá
Àwọn tó ṣe ń bẹ̀ tó dákẹ́ tó farabalẹ̀.
Ọmọdékùnrin yá yìí náà.
Ọmọ olókun ni.
Yá yìí náà ọmọdékùnrin yá.
Ọmọ olókun ni.
Allahu Akbar.
Ọlọ́run ló dá òun náà. Ọlọ́run ló dá.
Ní ẹni jẹ́ kí tiwa sí ó gbòòrò. Tìjọba náà lè ní ìjẹ́ kókò ní ẹ̀sìn.
Ayyakumullah.
Dàbẹ́.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ọ̀kọjá àbáwí lọ́wọ́.
Ọmọ tá a bí.
Àbá yìí.
Huwa alladhi khalaqakum.
Àwọn tí máa dákẹ́ wà sí Ọlọ́run ló dá.
Ọlọ́run ló dá wọn.
Huwa alladhi khalaqakum.
Àwọn tẹnu ebi lẹ̀ wọ́n àti yóò rí èèyàn bá sọ yóò dá sọ. Ọlọ́run ló dá.
Huwa alladhi khalaqakum.
Kàkẹ́ ànẹ́bí.
Àránṣẹ́ lọ́wọ́ bá yín.
Wọ́n sì ní iná 15.
Kà ní 15 owó ètùtù àwọn àjẹ́.
Huwa alladhi khalaqakum.
Àbá yìí.
Bàbá.
Ẹni tí wọ́n máa gbàdúrà Ọlọ́run ló dá.
Huwa alladhi khalaqakum.
Ẹni tí wọ́n máa gbèpè. Kọ́dà bó ṣiṣẹ́ àdúrà wọ́n ṣe pè fún.
Àlífà yẹn mo kí yín o.
Àti Mùkádàmù làjà.
Ọlọ́run gbàdúrà yín. Mùkádàmù làjà, àlífà wa làjà, mọ́kẹ́yìn náà. Àríyá tọ́lọ́run ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run lè gbọ́dá kálukú yín.
Huwa alladhi khalaqakum.
Àbá yìí.
Bàbá.
Ẹni tí wọ́n máa fowó ṣeré, ìyọ́lọ̀ mọ́dá. Ẹni tí wọ́n máa fòsí ṣeré, ìyọ́lọ̀ mọ́dá.
Allah.
Ẹni tí wọ́n máa fàgbákò ṣeré,
Èmi ọlọ́mọdá. Káwọn fi rí ibú sayọ̀ yọ.
Huwa alladhi khalaqakum.
Mo wá dá yín, mo wá pè é sí méjì.
Faminkum kafirun.
Láti wá sí àwọn olókùn náà. Ọmọ ẹ̀kọ́ káfíìn, ọmọ ẹ̀kọ́ mọ́mì.
Wa minkum mu'minun.
Bàbá yìí.
Bàbá.
Ti jẹ́ra káfíìrì lọ́wọ́ bàbá Ọlọ́run ní jọ ṣẹlẹ̀ láàrin yín.
Àmín, àmín, àmín.
Ẹjọ́ fẹ́ sílẹ̀ ẹjọ́ kò wọ́n sí mọ́.
Káì.
Kò ní ṣẹlẹ̀ láàrin yín.
Àmín.
Àmín.
Káfíìrì àkọ́kọ́ nù. Káfíìrì ẹlẹ́ẹ̀kejì. Bàbá yìí.
Bàbá.
Ẹjọ́ kejì bàbá yìí sọ̀nà mọ́.
Tí bàbá yẹ sọ̀nà mọ́, alóhun ọ̀gbà bẹ̀ mọ́, bòmí lòun fẹ́ gbá.
Ọ̀tọ̀ ní súnà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní kéèyàn yí àwọn òbí rẹ̀ tì.
Allah. Allah.
Kọ́ra kéèyàn yẹ fámílì tì kò sínú súnà.
Kò sínú súnà àá. Ànábì bẹ́ẹ̀ Àwa tá a gbé súnà lọ́wọ́ rèé.
Wọn náà káàlù súnà àwa rè. Àwa lè súnà.
Àwa rèé.
Lóòjì náà.
Ní pàápàá.
Èyí wọn ò mẹ́fẹ̀ ìdánù mọ̀ sí.
Ojú ọ̀nà tó wà jẹ́nà náà jọra wọn.
Alright.
Ojú ọ̀nà àwọn onírùngbọ̀n ọ̀tọ̀. Àwa tá nírùngbọ̀n ọ̀tọ̀. Ní ìjà ni.
Àbá àtọ́jà.
Àrùnsọ́lọ́ wọn bá yín jàre.
Àmọ́ qala Allah qala Rasul nígbà pẹ̀lú.
Ń bẹ pẹ̀lú wa, a sì tẹ̀lé àgbà gbọ́.
Tayyib.
Àbá àtọ́jà.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Ṣé súnà ní kápá bàbá àtìyá ti kálà bá wọn sí?
Ìyanu.
Kápá ìyá ti.
Kápá bàbá tì.
Kápá bàbá.
Káwá pa bá wọn ṣe mọ́. Èyí ò ṣe súnà o. Ìyá ni o.
Èèyàn fọwọ́ rí yánu.
Èyí ò fọwọ́ rí yà ni o.
Ọ̀kan náà ọmọ tó kéwú lọ́rọ̀ ní àdíbà.
Náà.
Ọ̀dọ̀ mi ló ti kálukú ráyè.
Ayyakumullah.
Ọwọ́ àdúgbò kan mọ́ ní màmá rẹ̀. Wọ́n kọjá lọ, wọ́n bá mi ń ta. Bá kíra wọn tán. Lágbájá ń kọ́ ha. Ọ̀dọ̀ yìí ní bọ̀ tẹ́lẹ̀ mọ́kàn ní ẹnu bàbá wọ́n ti wí ìmọ̀ ní.
Kí ló dé?
Àyà mi jábọ̀ pé ìkárọ̀ mi. Ó ní bẹ́ẹ̀ ní. Àmọ́ láti bí oṣù 6 nísìnyí ní ẹ̀wá lókè.
Kí lẹ ṣe? Òkè bàbá mọ́.
Òkè bàbá rẹ̀ mọ́.
Àṣìránṣẹ́ kọjẹ́.
Ẹlẹ́kẹ̀ẹ́ fún mi nọ́mbà rẹ̀. Ìyá bá gé fóònù mi lọ kẹ́ ẹ bá ẹ wó kọ rẹ̀ wó kọ rẹ̀ náà wọ́n sọ rẹ̀. Mo bá wó kọ mo á mú nọ́mbà rẹ̀ jáde mo bá pè. Salamu alaikum alaikum salam. Èmi lágbájá ní àkàmùrà àkàmùrà sọ́la jẹ́ mo fẹ́ rí ọ ní.
Wọ́n sọ̀rọ̀ pé kò bá ìmọ̀ fẹ́ rí ọ nísìnyí. Ọmọ àlùbáríkà lọmọ náà bàbá ó sì wá.
Ó dé.
Masha Allah.
Ó dé ó kí mi. Bàrà wa lọ́wọ́. Màmá rẹ̀ mọ́ ní nísìnyí. Wọ́n lọ kí àwọn ọmọ
Ó ló ti pẹ́.
láti oṣù 6.
Ọlọ́run ò ti kí wọn máa pẹ́, òun ti kọ̀ wọ́n tì.
Kọ́dà òun kí bàbá rẹ̀ náà.
Àwọn oníbẹ̀ ni o. Tipá lòun fi ń sùn tí wọ́n gẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n wọ̀ náà.
Ọlọ́mọ náà nìyá o.
Ó ní bàbá òun náà tún wọ̀ náà.
Ọlọ́mọ náà bàbá wọn.
Subhanallah.
Ọlọ́mọdé asófò.
Àmín.
Wọn Allahu Akbar.
Allah.
Kí ni wọ́n ṣe?
Kí ló ti yá rẹ̀ wọn náà?
Kí ni ó ti bàbá rẹ̀ wọ̀ náà? Nígbà tí wọ́n kéwú débẹ̀ yìí.
Lọ́wọ́ ní àná kúrò.
Naam.
Ìyá mi ń dá sàlátù.
Wọ́n wọ̀ náà lóòótọ́. Wọ́n wọ̀ náà lóòótọ́.
Bàbá rẹ̀ ń gbọ́ ẹni wọ́n ṣiṣẹ́ wí.
Wọ́n wọ̀ náà.
La ilaha illallah.
Ẹni wọ́n wọ̀ náà.
Wọ́n wọ̀ ọyẹ ọyẹ.
Ọ̀yẹ̀ káà ní ìyọ̀ wọn náà.
Ìyá rẹ̀ ní àsàlátù ni ó fi wọ̀ náà. Bàbá ń ṣe sáwí ní òjò jóná.
No problem.
Wọ́n ti sáfù ẹ̀.
Àmọ́dá kò jẹ́ ọ̀rọ̀ ṣẹ́.
Naam.
Málàmù yìí ń kọ̀.
Ó ní wọ́n bẹ̀.
Èyí ń ka tíra kan ìkan wá lójú mbẹ́.
Okay.
Bá lọ fún málàmù yìí léèrè. Kí làásìgbò tí mo láàrin ànábì àtàkùn tálíbì bàbá tó bí ṣe náà lè. Tí ń pọ̀ kàkú. Táà níbi ṣe lòó ti tẹ́lẹ̀ wọ̀ mọ́ra.
Takuti.
Ṣe pé kúrú láyé ilé àti tó sì rí tó fi wá kú tàbí ní sì gbomi lójú.
Dọjọ́ kú. Tọ́lọ́wọ̀n yọ̀ǹda kó wí. Kí làṣepọ̀ tí ń bẹ láàrin wọn?
Tó bá wọn.
Nígbà rí ti lọ́ba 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 ní mọ́. Ọwá tó bí oṣù 2 sígbà. Wọ́n wá pàdé wọn rẹ̀ ní wá sí kàtí mọ̀ lọ. Fún ọ̀rọ̀ wọn, à kò ní burú nígbà. Ibẹ̀ létí bá mi fọṣọ lọ́wọ́ nísìnyí.
Allahu Akbar. Àfáà súnná.
Láàbà tọ́lẹ̀ wọ̀ ní à.
Tí ó sọ̀rọ̀ sí mọ́tọ́lẹ̀ wọ̀ náà. Ní fọṣọ ńlé.
Ọlọ́run ó ti kámẹ́kù ní ẹ̀ ọ̀kámẹ́kù. Bá gbé fóònù padà. Wọ́n ti ń pè wọ́n lè gbé. Bẹ́ẹ̀ bá délé ẹ jíṣẹ́ mi fún ẹni mo fẹ́ rí.
Tọ́.
Wọ́n jíṣẹ́ fún dé ókè ìbèlè. Láàrin pé làmúdà. Afá alágbájá ó sì ránṣẹ́ ẹ̀dá kò ń fọṣọ mọ̀mọ́ lọ́wọ́ tí bá ti parí sí ń bọ̀ wá.
Allah.
Ọ parí aṣọ tán ọba wa.
Ọba dé.
Wá kí mi tán. Wọ́n sì kúnlẹ̀ wọ̀ wọn.
Àwọn sùnmìlà àwọn àní ní kíni kíni.
Kíni?
Sàlámù àlékún ní bá ti wọn. Gbà
Ẹjẹ́ ń kúnlẹ̀ báyìí ni.
mọ bẹ̀ ọ́n sẹ́wọ́n ní à.
Ọ̀ wá jíṣẹ́ mọ́.
Lọ́wọ́ ní à. Òun á lọ bá mọ́lámà
Kò ní dá fún ìsáàsù àwọn. Kò ní yẹ.
Ó lọ́nà pé gèfèrí òrìjìnà ní àbúsá níbi o. Àbúkọ́ níbi yẹn. Gèfèrí òrìjìnà ní pọ́tà níbi fẹ́ràn ẹ̀. Hámíyà níbi ni. Ànábì wọ́n mọ́ra báyìí ni. Kò wí láyé ẹ̀ orúkọ wí kò rí wí. Ó ṣe wàhálà kò wí. Ànábì sọkọ́ gbà tó kú. Ẹ̀nà jẹ́ gèfèrí òrìjìnà.
Tànàbì tí wọ́n á ní.
Ànábì tó ti báyìí lọ́dún.
Kai.
Ànábì tó kó wí láyé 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 kò rí wí.
Kátó wá pẹ́ mọ́.
Ó kú ànábì tó sunkún.
Kátó wá pẹ́ mọ́ tòun tí ń sàṣà látú.
Bàbá tòun tẹ̀ sísá wí.
Iná ọ̀tọ́ sáwọ̀ eléyìí.
Ó àbáyé.
Ayakumullah.
Ta ni ó ta ló mú orin?
Bí a ń lọ.
Ọmọ olókùn lọ́kùnrin àti lọ́mẹ̀.
Ẹ̀yin méjèèjì.
Afẹ́ máa ta ni.
Ẹni tó mọ̀ọ́re nínú yín.
Ta ló kí bàbá yọ ọ̀dà mọ́gbà tó kù?
Allah.
Gbogbo ẹni tá bá pè lásìwájú. Àgbà wa rè lọ́kùnrin. Àgbà wa rè lọ́kùnrin.
Àgbà wa rèé lóbìnrin.
Àwọn méjì ní ìyá àti bàbá.
La ilaha illallah.
Allahu Akbar. Ẹgbẹ́ wọn sáàyè àwọn òbí yín yẹn.
Ẹgbẹ́ tó bá jágbà yín sáyè ìyá sáyè bàbá lọ́kùnrin.
Èyí tó bá jóbìnrin ẹgbẹ́ sáyè ìyá.
Lóbìnrin.
Allahu Akbar.
Àbá tó ga.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín bàbá.
Àmín. Àmín.
Ẹni tó bá sọ pé bàbá tì ń máa lé.
Náà ló ti kú.
Bàbá tì ń tìbí láti jẹ́ ìnáà ló ti kú.
Àwọn a máa da gbogbo ẹ̀rú báyìí.
Àbá gbogbo ẹ̀ jẹ́ àbá yìí.
Bàbá.
Ọlọ́run darí géètì látara bàbá ni.
Allah. Kèé gbọ́ kèé gbà.
Aláìmoore.
Aláìmoore nu bùtùlú.
Ṣé bàbá rẹ̀ ní sáfùkọ́ bẹ̀yìn rẹ̀ jẹ́? Ṣé bàbá rẹ̀ ní sáfùkọ́ má jẹ́ kẹ́yìn ló ṣe? Ṣé bàbá rẹ̀ ní sáfù bẹ́ẹ̀?
La ilaha illallah.
Ọmọ olókùn tó bá sọ jáde lẹ́nu. Wàláhì bàbá tí
Bàbá tí ń tijú náà ló ti kú.
Bàbá rẹ̀ kú tó sọ ní kú.
Allahu Akbar. Ó di kèfèrí nù.
Tani wo ni?
Bùtùlú náà ni.
Bàbá ti kú náà. Tani ó sì kú bàbá lẹ́yìn bàbá? Tani ó sáì wòye lẹ́yìn bàbá?
Allah.
Ọlọ́run dá wọn méjì.
Náà.
Ó dá wọn kan aláìmoore.
Ó dá wọn kan.
Àwọn tí ó mọ̀ọ́rẹ́.
Allahu Akbar. Ó dá wa bọnú ara wa náà ni.
Ó dá bọnú ara wa. Bàbá gbé yín kalẹ̀ fọlọ́. Wọ́n mọ̀ wá retí kílẹ̀ ìfẹ́ náà sísá wò.
Allahu Àbí kò mọ́re.
Àìmọ́re lè wéyìn náà sìn àfikọ́ ọmọ. Ọ̀mí ń kún káfíìrì ọ̀mí ń kún mú bínú.
Adánú yín yẹn jọjẹ bíbélì òríjìnà.
A sì dánú yẹn ń jọ́jẹ́ mú mi.
Kọ̀rọ̀ mọ́ ti kọ̀rọ̀ ni. Bàbá ní bàbá yìí, bàbá yìí lọ́kọ̀ bàbá yìí lọ́kọ̀ fúnfúra fún yín.
Allahu Akbar.
Salamu alaikum.
Ah, bàbá imam.
Bayo.
Yẹ ẹ̀ ní sùúrù náà.
Ìlà wa.
Àní ẹni mo máa ń tẹ́ fẹ́ sọ náà.
Ok.
Kẹ́ ẹ tó sọ tẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà sẹ́.
Náà.
Tí àwọn aláàjì bá tàbí kìámọ̀ wa.
Ok.
Tí wọ́n kó àwọn èèyàn lẹ́yìn ní gbọ́ níṣẹ́.
Ah.
Àìsí bàbá imam ẹ máa wọlé lọ.
Náà. Òun ló kù fún
Ọ̀rọ̀ yóò kàn yín sẹ́ ta ni.
Àlífà.
Má dánú lé irú. Kí ló ń ṣe yín?
Òun ló kù fún yín bàbá lónìí.
Àfáàmìdà ẹ máa lọ.
فمنكم كافر.
Bàbá rẹ̀.
Bàbá imam náà nígbà níṣẹ́.
Náà. Ọ̀dà mọ́gàjì ni wa.
Kò dẹ̀ ní dá fún ọ.
فمنكم كافر.
Afá yìí.
Bàbá.
Bó tilẹ̀ kọ́rọ̀ náà le tó. Bó tilẹ̀ kó gbóná lára Àfi bàbá yìí máa ṣẹ́kù lọ́wọ́.
Ó gbóná lára rẹ tó. Wọ́n yọ̀ǹdẹ̀ fún bàbá rẹ ni. Ọ wà pé àbí bá ti bínú tó.
Àfi kí wọ́n máa ṣẹ́kù Lọ́wọ́ rẹ̀.
lọ́wọ́ rẹ.
Àfi kí bàbá rẹ̀ máa ṣẹ́kù kúrò lọ́wọ́ rẹ̀. Ó àbá yìí.
ومنكم مؤمن.
Wọ́n bẹ̀rẹ̀ tó jẹ́ mú mi tó jẹ́ tó mọ̀ ní.
Allah.
Ẹjọ́ ọmọ ọlọ́run tààrà. Bàbá kú tán. Bàbá wọn tún máa wà lẹ́mìí rẹ̀ nígbà tó ń bẹ láyé.
Allah.
Bí tí ń páyà kó wọn sẹ́lọ̀ lára bàbá gbà tó ń bẹ.
Mi yóò tún wá wá páyà nígbà wọn lọ tán.
Yóò máa páyà jù bẹ́ẹ̀ lọ́gbà tó wò sí mọ́. Tó máa fọ àpọ̀.
والله بما تعملون بصير.
Ọlọ́run ní gbọ́dọ̀ gbogbo tẹ̀sí pátá ni mo
Gbogbo ẹ̀ ló yé mi o. Ọmọ gbogbo ẹ̀ abalámọ̀tán lè mi mo rí tán o.
Transfer ìfẹ́ bàbá wọn yóò wá gbé ká tí bàbá tó nínú yóò sì gbé ká yóò transfer ìsọdọ̀ rẹ̀.
Allah.
Yóò wá gbé kó ní kò bọ̀dá.
Yóò wá sọ di bàbá.
Ọ̀sọ̀ bàbá yóò mọ̀ wá páyà kálífà má bínú. Àní bọ́ bá bínú bàbá mi ló bínú.
Bàbá
Ha ìgbọ̀rọ̀ síbà kálífà ọgbọ́. Ha ìgbọ̀rọ̀ síbà kálífà ọgbọ́. Ha ìgbọ̀rọ̀ síbà kálífà ọgbọ́. Yóò mọ̀ wá páyà Ọlọ́run, yóò mọ̀ páyà Ọlọ́run kúrò òun ti fẹ́ sọlọ́run lára bàbá ńgbà ń bẹ láyé. Òun fẹ́ sọlọ́run lára bàbá ńgbà wò sí má. Allahu Akbar. Ẹ tó mórí ni. Tàbí òmòrí.
Tọ́pìkì wa náà nù. Ta ni ó mọ̀ọ́re?
Tàbí òmòrí. Àníbà ẹ bá wọ ẹ̀yìn tẹ̀ wájú.
Tẹ́ wo wájú.
Ẹ wà rí àbí Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run sábà dìbò fún yàn kọ́ má dìbò
Kìí sábà di pé fún yàn.
Ọlọ́run yẹn sábà dìbò fún yàn.
Kọ́mọ́dì kúta sí i. Ń bẹnu yín tó ní sùúrù.
Gbogbo tọ́nà tí kò mọ yín pápátá. Ẹ rí inú ẹ̀ tó ní sùúrù gan.
Ẹ sì rí i tó lè bínú.
Yóò sì máa bẹnu wọn tó lè bínú.
Ń bẹnu wọn tí ó láwọ́ tí ó lè náwó.
Àbá yìí yóò máa bẹnu wọn tó ń háwọ́.
Bàbá. Ahun.
Gbogbo tí ọba nẹ́gẹ̀ tó bá di kíláàsì yóò sì price.
Tọ́lẹ́tì ni ó ti lè yọwọ́ yóò sì náà ni.
Yóò nà ni. Tọ́ alhamdulillah.
Kí ni?
Àlíbà.
Náà.
Àlíbà èmi mọ̀ pé yín o.
Kí ló ṣẹlẹ̀?
Àti bàbá tòní. Abada Tìjàní tòní ló gbóyè.
Náà.
Tọ́ ẹ mọ̀ pé agbó alájọ lọ lé sóko bàbá lé.
Bẹ́ẹ̀ni.
Àti bá gbàlá ti rí.
Gbogbo fẹ́ǹsì yẹn ti wó ó ṣe Bí èlé ló.
káwa dáwó. Ká tún àgbàlá yìí.
Bí èlé ló lẹ ti wá dá.
Ẹ jẹ́ ká dábì ká dábì 1 million.
Ṣé ẹ̀yin mélòó nù?
Gbogbo wa náà ní ká jọ dá.
Kò ní sí rẹ̀ mọ́. Ẹ̀yin mélòó nù?
Àkọ́kọ́.
Ẹsẹ̀ lẹ́kẹ̀ẹ́ mi mọ́nu yín. Èmi ní 1 million ní.
Bàbá ẹ̀sùn gbogbo alájọ dá tó pè ní.
Ẹ̀sà tí mo bá dáwọ́ tá a bá rí rẹ̀ rí.
100,000 ní káwọn ọkùnrin Àwọn obìnrin dá 50,000.
Ẹ̀sà. Ẹ gbọ́sẹ́. Tí n bá dáwọ́ tí rí rẹ̀ rí 5,000 ní.
Láríwájú.
Kò yí sí lásìkò yìí.
Láríwájú.
Sá.
Amọ̀kọ́lọ̀ ń kí o.
Sẹ́ ẹ̀fọwọ́ mọ́.
Afẹ́.
5,000.
صديقك من عاد.
Owó wà dá.
Ń bọ̀ wá. Ń lọ tọ́lẹ́tì Yóò lè mú lẹ́kùn lé ní.
Yóò lè mú lẹ́kùn. Àbá yìí.
Bàbá.
Yóò máa bẹnu yín ẹni tí ó máa ná. Yóò láwọn tààrà.
Àgbákò àwọn.
Yóò máa bẹnu àwọn tọ́lọ̀ tó máa yín. Ẹnu ọmọ ọ̀rọ̀ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Yóò sì bẹnu yìí tí ó sọ dùà. Alẹ́ mọ̀ pé mi ò mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹnu ọba dánú ọmọ bàbá tó bí yìí. Ẹnu ọba dánú yín pápátá tí bàbá yín ló tún sí. Ẹnu ọba kù díẹ̀ káàtó sáwọn náà bàjẹ́.
Allah ètò Ọlọ́run nù.
Ẹnu ọ̀dà àmì bàbá nù. Ẹnu kù díẹ̀ káàtó.
Àmì wo bàbá nù.
Ẹ wá gbà.
Ẹgbàá.
Ẹ má pẹ̀ tọ́ bá sí gbalẹ̀.
Èyí tí ọba sípá ní ẹ̀rọ ọ̀pọ̀ nígbà tí èdókè yóò sí.
Àbá yẹ kí ló
صديقك من عاد
Ọ̀rẹ́ rẹ.
Ẹ bá.
عدوك دائما.
Ẹni tí ọba yí bọ́tà rẹ̀ sọ̀tà ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ rẹ nu.
عدوك دائما.
Gbogbo ẹni tí máa ń bẹ tí máa ń nàka bùkún sí bàbá yín jà ẹ̀mọ́kọ́ rẹ̀ yín nù.
عدوك دائما.
Ẹni tí ń nàka bùkún sí bàbá yín lòún bá jà. Hey, àbá yìí ẹbí yín nù.
عدوك دائما كذاك الذي يهوى صديقك في الورى.
Àbá yìí bàbá ẹ̀ náà lẹni tí máa ń bọ̀ ọ̀rẹ́ yín sọ̀rẹ́ ọ̀rẹ́ lòun náà ọ̀rẹ́ yín nù.
عدوك من
Àbá yìí
Bàbá.
يهوى
sẹ́wọ̀n ọ̀rẹ́ mi lójú Sọ̀dí kọ́tà
Ó ti di méjì báwọn.
صديقك
ọ̀rẹ́ yín.
من عاد عدوك دائما.
Ẹni tí òye bọ́ta yín jà Ẹ gbọ́, ẹni tí máa ń bọ́ta yín sọ̀tá ọ̀rẹ́ yìí.
Jojúmọ́ lòun bọ́ta yín jà. Ọ̀rẹ́ yín nù.
كذلك الذي يهوى صديقك في الورى.
Bẹ́ẹ̀ náà lẹni tí máa ń bọ̀rẹ̀ yín sọ̀rẹ́ ní gbogbo ìgbà láàrin ẹ̀yẹ wọn láwọn ọ̀rẹ́ yìí.
Ọ̀rẹ́ yín nù.
Ọ̀rẹ́ yìí méjì.
عدوك من يهوى عدوك ظاهرا.
Ẹni tí máa ń bọ̀ta yín sọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀tá yín. Ẹ lọ́ta méjì.
Ọ̀tá yín nù.
عدوك
Bàbá
Lẹ́ni tí ń pé kó kí bàbá yóò gbégbà lánàá.
Tó dúró sí bàbá yín lọ́rùn ni o.
Ogun tí bàbá yín dálẹ̀ ní pé ń sáré ló ti bàjẹ́.
Nísà ń sáré bí ó ti dàrú ni.
Ẹ má kí bàbá yín kú tán kí wọ́n ẹ̀dá fà á mọ́ra.
Ẹ má fa o, eré ibúnú o.
Ẹ lọ́ bá bàbá yín sọ̀tá lánàá. Ẹ má fà á mọ́ra.
Ẹ má fa àmára lónìí o, yóò ṣe yín sùtá o.
Bàbá yìí.
عدوك من يهوى
Kọ́dà ẹ̀bẹ̀ bá rẹ̀ títún bẹ́ńtọ̀ ń ṣe ọ̀tá yìí.
Ọ̀tá yín tó lòun náà.
عدوك ظاهرا.
Gbogbo tí máa ń bọ̀ ọ̀tá bàbá yín sí.
Tó fojú hàn.
Tí wọ́n lòun lọ́rẹ̀ ọ̀tá yìí.
Ọ̀tá yín.
عدوك ظاهرا.
Eba.
كذلك من عادى صديقك في الملا.
Tó. Bàbá yìí, ẹni tó bá jẹ́ fáfàǹsì bàbá tó bí àbí tí yín náà tó jẹ́ fáfàǹsì yìí, ẹni tí máa ń bá sọ̀tá ọ̀tá yìí
Ọ̀tá yín lòun náà.
ولا تك ممن ولا تك ممن يقتلون عدوهم.
Ẹ mo gbọ́. Bàbá yìí, ẹ máa ń wà ní àwọn tó ń wà láì wọ́n pa ọ̀tá àjẹrẹ́ rẹ̀.
Bàbá.
يقتلون عدوهم.
Àwọn nǹkan bẹ bọ́tò ti kú làwọn máa sáré. Ẹ nídìí yìí.
Nídìí ẹ̀.
Ẹ má wá ikú ọ̀tá yìí.
Ẹ má wá kú fún.
Báwọn nǹkan ti pa ọ̀tá, báwọn nǹkan ti fi dá pa ọ̀tá.
بسيف.
Wọ́n bá wọn ládùn àbẹ́yì yẹ́kùtù náà gbèsè bí yẹ́kùtù náà àbí kíní kan ẹ máa ń kọ́ ní ìgbà kan. Àfa yìí ẹ máa ẹ̀yin náà ẹ máa dá lórí pé kíní kan yẹ́kùtù náà kíní kan ọ̀tá yìí kó sábà fi dà pa wọn.
بسيف.
Àwọn tó fi dà pa ọ̀tá ẹ má jọ yìí.
Ẹ má jọyìn wọn.
بسيف.
Ayé pọ̀ tẹ́ ẹni.
Tí bọ́tà yìí bá kú tán orí yìí ò ní níyì.
Kò ní níyì mọ́ àbíkọ́ máa fẹ́.
بسيف.
Ọ̀rẹ́ tó gbogbo ọ̀rẹ́ bàbá yìí, àwọn ọ̀rẹ́ àwọn fámìlì ní bá da fún kìntà ní tínà tẹ́lẹ̀.
بسيف.
Ọ̀tá ní máa jẹ́ kó orí ọgbà yìí. Ẹ má pa Ẹ wà kú fọ́tà.
Ní máa fún oore níyì. Ẹ má pa ọ̀tá o.
Má bọ̀.
ولكن لا تنم ورمي العلا.
Àmọ́ o, àmọ́ o. Àmọ́ o, ẹ má sùn.
Ẹ má sùn.
Sẹ́ǹgbọ́, látẹ̀lẹ́mú má sùn o.
Má sùn.
Sẹ́ǹgbọ́.
Lérí ọ̀rọ̀ ọ̀tá.
لا تنم ورمي العلا.
Wọ́n mi ní wúlà.
Àìmọ̀rọ̀ tá ń kéke.
Gbogbo ìgbà ní máa gbèrò kẹ̀ ga.
Àìmọ̀rọ̀ tá ń kéke má sùn o.
Àgbákòsí máa bá ọ̀tá yìí sí.
Wáò.
Gbogbo ọ̀nà ẹnì pọ̀tà yóò wọ́n ní bíbí ni.
Yọ́ ma ẹbà orí olórí ọmọ wa pa.
Ìfúnpá ní ọ̀pá ọ̀tá yìí.
Irú èyí tí ń pa àwọn èèyàn.
Èyí kẹ́ ẹ̀ pa òun ní ọ̀pá rẹ̀.
Níbi mímí hìn.
Àfáà yìí.
Ẹ̀jẹ̀ ọba tán.
Ẹ alhamdulillah.
Kí tó ní.
Àlímọ̀ bàbá Bọ́lá Tìjání. Ẹ ṣe tiẹ̀ ní Lẹ́kí. Ẹ ṣe lóṣù tí bọ̀.
Ẹ̀jẹ̀ agogo kan.
Ẹ̀jẹ̀ wà tó ga. Yé ọ̀kan náà mọ bàbá Bọ́lá Tìjání. Wọ́n ní kí gbogbo àwọn ilé ẹbí jẹ àwọn mẹ́wàá wọn lọ Mẹ́kà lọ́dún yìí.
Bí ìfúnpá rẹ̀ wà ga.
Yóò mọ̀ wá ga.
Yọ́ máa wà tí ó bì mọ́ bá tẹ́gùn bá ń fẹ́.
ولا تك ممن يقتلون عدوهم.
Ẹ bá. Ẹ má wà nínú àwọn tó wà kú bọ́tà.
Ẹ má wà fún ọ̀tá.
Pẹ̀lú
Pẹ̀lú ìdá.
ولكن لا تنم ورمي العلا.
Àmọ́ o. Ẹ má sùn.
Ẹ má sùn fọ́ta.
Gbogbo ìgbà ni ẹ máa gbèrú pé ẹ fẹ́ ga máa wá gíga. Ẹ máa wá kọ́ dájú báyìí lọ.
لعلك
Farabalẹ̀ farabalẹ̀. Torí pé nǹkan bá sùn kò ní sùn.
Ẹni ó bá sùn kò ní sùn.
Wow.
Ṣé mo lè ti wọ́?
Ẹni ó bá ti sùn
Kò ní sún.
Mo ti jábọ́. Ẹni ó bá sùn kò ní sùn.
kò ní sùn. Bàbá bàbá bàbá.
Àyà kò mọ̀ wá.
Àbá yìí. Ẹ má sì pààrà lé ọ̀tá yín.
Àrùnsọ́lọ́wọ́ bá yín. Ok.
Wọ́n yà wọ́n bí wọ́n mẹ́wọ̀n. Ẹ wọ́n kọjá ilé wọ́n mọ̀ lé ọ̀tá rẹ̀.
Má máa lé ọ̀tá rẹ̀.
Torí pé tí máa ń pààrà lé ọ̀tá yóò padà parí.
Yọ parẹ́ yọ padà náà nǹkan lẹ̀ fún ọ̀tánù.
Tí ọ̀bá parí yóò pòórá.
Wọ́n wà tì.
Àbá yìí.
Bàbá.
Ẹ má sùn kẹ́ ẹ lè máa sùn. Ṣé ń gbọ́?
Bàbá.
Ẹ wá lọ gbòòrò kẹ́ ẹ lè máa gbòòrò.
Bàbá.
Ẹ lọ gbòòrò kẹ́ ẹ lè máa gbòòrò.
Kìí sọ orókóró o. Bàbá.
ولا تك ممن يقتلون عدوهم.
Ẹ bá ní kó gbòòrò èmi kọ̀ lọ gbàgbára.
Ẹ̀hún má wà agbára rárá.
يقتلون عدوهم.
Àlébà kò sí agbára kan ní tí bẹ́ẹ̀ lọ́wọ́ yìí lọ.
Allah.
La ilaha illallah àti Muhammadu Rasulullah. Agbára kò dùn.
Agbára nu.
Alukurani agbára.
Ntẹ̀yàn fi gbòòrò nù.
Àbá yìí.
Bàbá.
Tẹ̀sán yìí tó dín náà.
Ntẹ̀yàn fi gbòòrò nù.
Ọrẹ kẹ́ ẹ máa tọrẹ wàláyé agbára.
Ẹ̀ ń gbòòrò nù.
Kẹ́ ẹ máa dùn yẹn nú wàláyé agbára.
Ẹ̀ ń gbòòrò nù.
Ẹ jìnnà. Bẹ́ẹ̀ bá jìnnà ẹ ní jìnnà o.
Àfikẹ́ jìnnà.
Àfi kẹ́ jìnnà gan.
لعلك مقتول.
Ibà. Fìyílẹ̀ fìyílẹ̀. Yíò sí làálàkà. Bọ́sibò mi.
إذا لم تستطع نفعا لشخص.
Ibà. Tó. Ẹ̀yin fámílì, ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin àdúgbò wà níyà yìí.
Ẹ̀yin ẹbí, ẹ̀yin àdúgbò wa ní
Ẹ̀yin ọjà gbọ́ jẹ́nẹ́rálì, ẹ̀yin dàgbà jẹ́nẹ́rálì, Ìlọrin jẹ́nẹ́rálì, Òkè Súnà jẹ́nẹ́rálì.
Òkè Súnà generally.
إذا لم تستطع نفعا لشخص
Bọ́ọ̀ bá ti lágbára láti ṣàǹfààní fẹ́lẹ̀ kan,
Tọ̀.
فدعه
fílẹ̀
Fílẹ̀.
فدعه
fílẹ̀.
Fílẹ̀.
لعل غيرك قد يفيد.
Àbá yìí bí wọ́n bá ṣe Ọlọ́run ló mẹ́lòmíì wá bí tiẹ̀ tí ó ṣe.
Bàbá, ẹlòmí ò ṣe. Ebi wọn ló wúlò á sì pa ọtí, ẹ̀gbọ́n ni ọ lóòótọ́.
Àmọ́ kí ló dé tó ń ṣàǹfààní fún yàn tó ń bẹ ń tọ̀ ní jẹ́ ni wọ́n ti ṣàǹfààní fún.
Kí ló dé?
فلا تمسسه
Àgbákòdà sílẹ̀ yìí.
Akàn gbọ̀n ni kọ́lọ́wọ́n ṣàánú wa ni.
Ẹ lórí tẹ́sí fún wa láyé àfìbàjẹ́.
Ẹ ní àfìbàjẹ́ yìí náà ni.
Ẹ lórí tẹ́sí fún wa láyé àfìbàjẹ́.
Àfìbàjẹ́ yìí náà ni. Ọ̀sẹ́ni tí ó kọjá tẹ̀ ní wà nǹkan wí sí lẹ́sẹ̀.
Àlíbá ẹyẹ ọ̀tẹ̀ ìdíbà gbélé yìí.
Níbo?
Ayayayayaya.
Ẹ ti sá lọ.
Ẹ ti fọ lọ́pẹ́.
Bẹ́ẹ̀ tí ń wá tẹ̀ ń lọ náà lọ́dà.
Ayayayaya.
Ẹ sì máa rìn dáadáa.
Àmín.
Wọ́n bá yẹn jẹ́lẹ̀.
Yéé! Yéé!
Àwa ti sọ́dà sọ́dà wa. Èmi mọ̀ sí wáyé mọ́ láìkì sọ́dún náà o.
Ah, I like it too much.
Ìsọnù is one of my best friends that I have in this country.
Ìrẹ́ wow, nísọnù tó tó rí Ọlọ́run.
Mo láìkì sọ́dún náà. Ọwọ́ náà wọ̀ rẹ́ mi tí mo láìkì gan. Ní ẹgbẹ́ kẹ́yìn wọ́n sọ̀rọ̀ mi. Ọ̀fẹ́ lóhùn náà.
Ah, anybody ló lè sọ.
Láti ìjòkó ládùúgbò yìí nílọrin ọlọ́run pẹ̀lú ládùúgbò ẹ̀yin máa ṣe yí, ẹ̀yin máa ṣe yí.
Ah, Mashallah. Kí ni gbogbo àṣírí wọn ní lọ́wọ́ yìí?
Gbogbo àṣírí lọ kọ̀sáàsì rẹ̀ jòsí lọ́wọ́ wọn.
Kò sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àṣírí wa pátá níbẹ̀ lọ́wọ́ wọn.
Ní ń bẹ lọ́wọ́ wọn, ní ń bẹ lọ́wọ́ ará Ìlọrin.
Ẹ̀yin ẹ̀sà kò lọ́wọ́ ẹ̀ máa káàsì lọ́wọ́ kí.
Ẹ máa kó lọ́wọ́.
Alhamdulillah.
Walillahi alhamd.
Ayé mọ̀ á sọ̀rọ̀ sọ̀rọ̀ káàkiri ayé kí náà ń pọ̀ ọmọ tiẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni, iye èso
Ọmọ tiẹ̀ tọ̀tọ̀ láti bẹ̀rẹ̀ kàkà.
ọmọ mẹ́rin náà ló bí èyí tó dáa fún bẹ̀ ní fagbó.
Ó ti rí nù.
Ó ti rí nù.
Ìbàjẹ́ ni
Rí gbajẹ́ ni. Ọlọ́run sì ní jẹ́ síwọ́ tọ́lá à ń rí lò.
wọ́n bá ẹ̀wọ̀n náà ti rí léwo mìíràn.
Ó rí bó ti rí lẹ́sìn.
Yóò bàjẹ́ léwo mìíràn.
Ó rí bó ti rí lẹ́sìn.
Bóòlù kiri lè sọ́kòlù kiri lọ́dún yìí.
Àrùn márùn-ún lókùn tí ń dààmú rẹ̀ ojúfò etí di àgbàǹsàlẹ́ dì kó tó tọ́lá lẹ́ẹ̀kẹ́gbẹ́ dì lépè.
Ìlọ òkè ẹ̀ máa rajú kí ẹ̀ wàá èkó wọ́n ti lálà sí.
Èmi ọmọ sáà ekun ojú ti lọ lọ́hùn lọ́hùn.
فلا تمسسه في الدنيا بضر.
Ilé la wà. Tọ́ràn àdúgbò wa yìí.
Ìṣe alámtẹ̀sẹ̀tì
إذا لم تستطع نفعا لشخص
bọ́ọ̀ bá ti lágbára ní ṣáàkásí láti ṣàǹfààní fẹ́ nìkan fi ilẹ̀.
فدعه لعل غيرك قد يفيد.
Ọ̀ọ́ bọ́yẹ̀ yẹ̀ bí tiẹ̀ tí ò ṣe yọ padà wá ṣe fún un.
Yọ́ padà ṣe fún
فلا تمسسه في الدنيا بضر.
Tó kí ló tún fi ìnira kún gbèsè ayé ẹ̀ sí?
má sì má fàgbá kò kún fún mọ́.
في الدنيا بضر.
Kí ló tún fi àgbákò kún tí ń ṣe é sí?
Má fi kún fún mọ́.
في الدنيا بضر.
Ìtọ́gbọ́wọ́ òkú lè ṣe kí ni bàjẹ́ à ń gbé bàjẹ́ kí?
Kí ló dé?
في الدنيا بضر.
Kí ni?
Má fi àgbákò kún fún mọ́.
Má fi kún mọ́.
فخيرك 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 ليس ينقص بل يزيد.
Torí kíkọ́ sí lórí orí tí ń bẹ lọ́wọ́ rẹ o. Dáadáa tí ń bẹ lọ́wọ́ rẹ o. Mo ti wí. Bọ́ ọ bá fi ilẹ̀ ọmọ lọ rẹ̀ tó ṣe bàjẹ́ rẹ̀.
Jẹ́ tọ̀ kó bá mọ́.
Ọrẹ tiẹ̀ náà ní lé kókó sì ní dínkù.
Yọ́ wà lóyìn.
Àwọn ọmọ ọba ti ṣàǹfààní fún yàrá tó tó ba tiẹ̀ jẹ́ tiẹ̀ ò ní dá ọmọ rẹ̀ náà ò ní dá.
Má tó kéré ibú mọ́. Ìhín. Èyí ò náà dá ó ti ṣépè fún rẹ̀.
قاضيا
Ń sọ̀kalẹ̀ wá sí wo.
Ó ti dà, ó ti dà.
قاضيا
Kálukọ́ wa lọ lè gbà.
بقضاء الله في أحد.
Àfáà yìí kálukọ́ lọ lè gbà.
Bàbá lọ lè gbà.
Ẹgbẹ́ náà bá ní kádàrá ọmọ ìgbè lọ́wọ́ báyìí. Ẹgbà fọ́nà lára yìí.
Ẹgbárùkù tí.
بقضاء الله في أحد.
Èmi máa sọ ọ̀pọ̀lọpọ̀ gbà nílò ni wọ́n ti dá màá nílé yìí. Bọ́dà ní tẹ̀sí wa níwáwẹ̀ ọkọjá yìí.
Bẹ́ẹ̀ náà náà.
Mo ṣàlàyé tí ń jágbà mo ṣàlàyé tí ń jẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọjọ́ra wọn.
Ọ̀tọ̀ làgbà, ọ̀tọ̀ lẹ̀gbọ́n.
Ọ̀tọ̀ làgbà ọ̀tọ̀ lẹ̀gbọ́n.
Lágbájá wọn kọ́ bí àgbà ni.
Ẹ̀yìn àgbànú wọ́n fi gbowó báńkì.
Àwọn alágbájá náà kọ́ dé yẹn, Ọlọ́ọ̀ni kọ̀ yìí.
Ó lè jáde káyìn ilé ní ọ̀dà fún.
Bẹ́ẹ̀ ni, ẹ dákọ̀ ànẹ́bì kan tí wọ́n sàgbà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àgbà gbogbo wọn, àwọn gbàtà ànẹ́bì di Ọlọ́run wọlé gbọ́n.
Bẹ́ẹ̀ ni. Ọ̀sọ̀ ọ̀dà Kẹ́hìndé gbẹ̀gbọ́n.
La ilaha illallah.
Ọlọ́run fojú orí ìdò. Àgbàjà akọ bí ń ní àríṣì bí kọ̀ọ̀kan lọ.
Ó lè ní ọ̀dà bábí káyìn.
Níbi ké, níbi mà, níbi ìgbàláyè inú ayé kọ̀ọ̀kan lọ.
Kọ̀ọ̀kan.
Níbi ipò kọ̀ọ̀kan lọ.
Bẹ́ẹ̀ni.
Kọ̀ọ̀kan Ọlọ́run.
Hakan.
Ẹni kádàrá bá gbé ilé yín ládùúgbò yẹn gbárùkù tí.
Àwọn máa ń pòfẹ́sọ̀ lọ́dúngbò wà ní ẹ̀yí tó sì jẹ́ bọ̀dá àbí tọ́sàgbà mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn pòfẹ́sọ̀ pọ̀ kan ní tọ́sàgbà mi.
Bẹ́ẹ̀ni.
Alọ́sìnwó mi sùsù, èmi ní gẹ́gẹ́ ìsàlàyé àlàyé àgbà. Ọkọ̀ mi ọlọ́tẹ̀yìn, ó gbé mi wájú.
Ebi bọ́lọ́hun tí máa ṣe nǹkan ẹ̀nu.
Gbogbo wọn sì gbà, èyí tí ọ̀pọ̀ gbà yọkẹ́ sàárẹ̀ kú.
Kò ní sáré kú kí pàntara rẹ̀ lómi òkú sí.
Wáò!
Wọ́n ṣe bó sùn níjọ́ kẹta wọ́n tó mọ́.
Àgbà ni wọ́n lọ tó wà mímì lẹ́gbọ́n.
Ẹ̀yin ò rí bí ọmọ ilé tí rán mágàjí ń sẹ́yìn. Ẹ ló bàbá. Sẹ́ta lẹ́wà.
Abúlé yìí kọ́.
Yes sir.
Mẹ́ta.
Wọ́n ní wọ́n ti gbé màlúù di ẹ̀dá kan sáré lè bá ń wò wọ́n.
Èyí lọ wò.
Yóò sì lọ.
Yóò sì lọ. Yóò sì lọ. Báwọn kan bá lè bá mágàjí dá. Ẹ ọmọ ní
Ṣé ẹ gbádùn? Ògbó lè wà nù.
Ògbó ní tí wà nù.
Kó àdìyá.
Ìbá sọmọ ìyálé, ìbá sọmọ Bá pè lógo ní
ìyàwó. Ẹ gbárùkù tí.
Kó àdìyá.
Kálukọ́ lọ gbà.
Bíkọ̀dọ̀ illahi fi ahadi.
Bọ́lá máa ń kálẹ̀ ọmọ gbé ẹnìkan lágbóre
Ẹ gbárùkù tí ní.
Alim.
Ó ní kó ga jọmọ tiẹ̀ lọ.
Alim.
Ó ní kó kéwú kékéwú tó gbé jọmọ tiẹ̀ lọ.
Alim.
Ó ní kí sàmánì tó gbé jọmọ tiẹ̀ lọ.
Alim.
Ó ní kó gbó tó bú yẹn ọmọ tiẹ̀ lọ.
Jọmọ tiẹ̀ lọ.
Yàbá Aisha minka fi dahari.
Ètò wọn gbádùn nígbà tá à ń wà yìí tó gbádùn nígbà yìí jù yìí lọ.
Allahu ya'lamu.
Ọlọ́mọ
Oyè.
Ma lil-mar'i nasabahu.
Kí ni tó sì ní ní kálukú wà láyọ̀ lọ́wọ́?
Ọlọ́mọ.
Ọlọ́mọ.
Tí ó ṣe déédéé kálukú.
Liwaqtika.
Ṣé sùúrù fún táìmù ẹ?
Kálukú gbé ní táìmù yìí.
Fasbir liwaqtika.
Ṣé pọ́nmọ tẹ̀ náà ti ní déyìn láyé táìmù rẹ̀ ní òtí.
Táìmù ni.
Fasbir liwaqtika.
Ọ̀ bá wọn ṣe bàjọ́ ọmọlọ́mọ tó ti dèrè tó ní déyìn mọ́lá.
Tí ọjọ́ parí nu ọkọ̀ ìjẹ́ náà tó fi nù.
Fasbir liwaqtika.
Kálukú wait, go and wait for your time. But fọlọ́mọlẹ̀ ìṣèkúlọ́, God time is the best. God time is the best. Go and wait for your time.
Fasbir liwaqtika.
Kálukú dúró ní táìmù rẹ̀.
La yanzaka bin nasri.
Ọlọ́wọ́ gbàgbé nìkan wá.
Fasbir liwaqtika. Yanzaka bin nasri.
Ọlọ́wọ́ gbàgbé nìkan wà lọ́sẹ̀ rẹ̀.
Bàbá ẹni ọ̀rọ̀ bá.
Ẹ̀yin lẹ̀ gbà fọ́lẹ̀ aláyàkọ̀ yìí.
Òun náà ni.
Ìyàdá ó sì fara pamọ́ tó wáyìí. Àlùbáríkà rẹ̀ pọ̀ sí.
Masha Allah.
Àwọn ìlú kù dáadáa.
Àmín, àmín, àmín.
Ògbó ilé aláyà ògbó lọrin ògbó tí a ní.
Bẹ́ẹ̀ni.
Kò ní wálé òsì ní kú.
Allahumma àmín.
Kò ní rí ọ̀pá. Ọlọ́run ò ní pa ọ́.
Àmín.
Yọ gbàgbé rẹ̀ sáyé pẹ̀lú ogún. Ó sì mọ́ dé èèyàn ló gbà.
Àmín.
Mo ti fọ́ kọ́lọ́ ló pẹ̀lẹ́ bí àtàwọn àmì náà.
Àmín.
Ẹ̀rọ bá sàmì olóòpẹ̀ lẹ́yìn náà.
Àmín.
Ẹ bá ń sábẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn àìbọ̀rọ̀ lọ bàbá.
Ọ̀rọ̀ bá ń dùn àìbọ̀rọ̀
Ilé làwọn ẹja wọlé lọ tó. Ó tó.
Ìwé ní bèrè wo sàrà lọ́wọ́ nìkan.
Ẹ àtọ̀ ọba.